Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tókunbọ̀ tí wọ́n fẹ́ blog mi, wọ́n á lọ gbé fọ́tò. Ẹ jẹ́ yọ gùnà, mo ń bọ̀. Tókunbọ̀ fẹ́ blog mi, ó lọ gbé ẹwọ fọ́tò tí mo gbé sórí screen yìí. Mo dídí wọnú ọpọlọ Tókunbọ̀ gan o lẹ́nu àná. Mi ò dẹ̀ tí wàá lo part one, part two o. Tókunbọ̀ wá lọ gbé fọ́tò. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa sọ lórí show mi, àwọn tó bá ń wò mí dáadáa, mo ní mo ní allergy, mo wà allergy sí igi, àwọn igi tẹ́rì. During the summer and winter, imú mi máa ń block. Ṣọ́rọ̀ mi yé yín? Imú mi ó máa ń block, àgàgà tí bá mú nǹkan tútù. Kò sí oògùn tó fún mi, kò ṣiṣẹ́, ni mo ṣe lọ fún test. Ṣó ti yé yín? Tí gbogbo yín bá rántí ìgbà tí mo ṣe case Bàbá Ìjẹ̀ṣà, mo máa ń wúkọ́ gan. Allergy ni. During the time ni mo lọ ṣe test. Test tí mo ṣe lọ́wọ́ ni pé mo wà allergy sí igi àtàwọn flower wọn, wípé òórùn ẹ̀ òun ló ń fún mi ní problem. Wọ́n á ní nǹkan tó máa ṣe fún mi ni pé wọ́n máa ṣe surgery ẹ̀ fún mi o, torí tẹ́ bá rí kinní yẹn, wọ́n fi cover imú mi. Wọ́n ní wọ́n máa ṣe surgery imú yẹn fún mi kí imú mi lè true, ipe ṣùgbọ́n tí bá wà láfíríkà kò ní ṣe mí. Tòótọ́ dẹ̀ ní lájọ tí mo ti lọ Nàìjíríà, imú mi ò kí ń block. Kò sí bí mo ṣe lè jẹ nǹkan tútù ní Nàìjíríà. Ẹ mọ̀ pé Nàìjíríà gbóná. Náà báwo ni fọ́tò yìí ṣe dé ta? Ìyá tí mo fi ṣe godmother lọ́jọ́ kìíní àná, níjọ́ tí mo lọ ṣe surgery, wọ́n pè mí, mo rí miss call wọn. Mo dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi fẹ́ miss call wọn, torí kó má dàbí pé èèyàn fi wọn ṣàkọ. Ìgbà tí mo ṣe tán, tó ṣe surgery fún mi tán, tí mo lajú, tí mo á rí miss call wọn, mo á send fọ́tò yìí sí wọn. Mo ní, "Màmá, hospital mo wà." Kó má dàbí pé mò ń parọ́, I snap myself by myself and I sent it to her. Hospital mo wà o, mo lọ ṣe surgery allergy mi, but unfortunately èmi wàá mọ bó ṣe dé ta. Àwọn nìkan mo fún, àwọn nìkan náà ló pè mí. Mi ò mẹ́tọ́ fún bó ṣe gbé tìyá mi bọ́ta. Kódà táwọn ọmọ mi ọjọ́ tí àwọn ló gbé bọ́ta. Ṣùgbọ́n wọ́n sì mẹ́yẹ̀ bọ̀ lápò ní àsìkò ọ̀rọ̀ títò. Nǹkan tó máa ń yà mí lẹ́nu ni pé àwọn fọ́tò tó ń gbé síta yìí, coloured máa fi ń fún yín, white and black lẹ fi ń jù síta. Ìyẹn ni ò tí ì yé mi. Kì í dẹ́ ṣe pé mi ò tí ì lọ́rọ̀ lẹ́nu o, mo fẹ́ kọ́dà tọwọ́ wọn lẹ́nu. Nǹkan tó rí lọ́bẹ̀, nǹkan tí mo fi deserve kọ́ máa ṣe àwọn nǹkan tí mo fi sí wọn lọ́wọ́, kọ́ máa dà síta. Ó sì ní nǹkan kan tó wà lọ́wọ́ wọn tó máa mí íńtánẹ́ẹ̀tì tìtìtì tí mo fẹ́ kọ́ dà síta. Ìjọ yẹn ni màá wá jáde tán. Bí mo ṣe wà yìí, aláṣìírí ni mí o. Kò sí bí wọ́n ṣe lè fàṣírí sí mi lọ́wọ́, tá a bá sí mọ́, màá bá tiẹ̀ lọ. Káṣírí yẹn dẹ̀ jẹrà mọ́ mi níkùn, ká má pàdé. Ṣùgbọ́n tí wọ́n bá sọ pé torí pé mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo wá fi ọ̀rọ̀ sí ẹ lọ́wọ́, ó wá fẹ́ máa tà á fáwọn wèrè tájọ́ ń búra wa, màá máa wẹ̀ ẹ̀ràn, torí màá jẹ́ kó da tọwọ́ ẹ lẹ̀tún. Tẹ́mi bá wá ju tèmi, social media máa dàrú. So ìgbà tí mo wá rí fọ́tò yẹn, ẹ ṣáà ní pé wọ́n send ẹ̀ sí mi, pọ́n kọrúkọ síbẹ̀ pé Adé Ọmọgọ́ have started blogging z. Mi ò ń wò wọn, mi ò ọlọ́ mi follow. Àgbà tí mo ti kúrò nínú ewé òṣì tó sọ pé wọ́n kó jọ, mi follow wọn rí. Dé pé n fẹ́ lọ wọ àwọn orí burúkú àti òṣì orí òfò tó ń ṣe. Àìmọye ìgbà nìyá máa ń gbé mi mọ́ra, ẹ̀yin mi ń bẹ̀rì. Èmi rẹ̀ máa ń fojú wo pé ta ló máa wá sọ̀rọ̀ para sọ̀rọ̀ wèrè ìwọ aláwòkù. Ẹ́ now wọ́n wá jù síta, mi mẹ́tọ́ fún tó fi lọ́dọ̀ Adé Ọmọgọ̀. Wọ́n wá fi mi ò sí kí Tó ṣe surgery yìí, wọ́n ṣe láàárọ̀, mo kúrò bẹ́ẹ̀ lálẹ́, mo kúrò bẹ́ẹ̀ lálẹ́. Kì í ṣe surgery tó lé imú mi lọ́kọ̀ control. Ṣé ìyá ní Tókunbọ̀? Tókunbọ̀ wá blog táyà, ó rí pé mo ti bẹ́ẹ̀ ṣí ẹ̀ sórí péjì mi. Ẹ gbà wá kẹ́ ẹ kéèyàn lọ ṣe surgery torí kàtà. Ọmọ ẹ Anna tó lọ já ọyàn, tó lọ gé ọyàn ẹ̀, tó ń gbá, tó fi ń gbálẹ̀ káàkiri Dublin, tó lọ gé Turkey, ó bá wa gbé síbẹ̀. Bánà ṣe gọ́yàn ìgbà tá náà ṣẹ́yún, ọmọ ẹ ó ti kékeré ń ṣẹ́yún, kò bímọ rí, ó kékeré ń ṣẹ́yún, ó ti sọ pé ìyẹn náà wáyé asán. Tọmọ ẹ ṣẹ́yún tó lọ gbóyún òṣì, oyún òfò, oyún orí ibú tí àná ẹ gbogbo bó ṣe lọ ṣẹ́yún lọ hospital ò gbé wá, torí gbogbo aláfojú rí ọmọ ẹ tó lóyún blomblom, àṣeṣó lọmọ ẹ padà fi so. So ìyá tá fi ṣe ya lánàá ni mo send kìíní sí. Kò dẹ̀ sí nǹkan tó lè dà síta níbi tí mo bá ọ̀rọ̀ dé lórí social media yìí. Mi tí láṣìírí mi náà téèyàn fẹ́ sọ pé òun ní tó máa keep me quiet. Èmi zì, èmi tí mo bẹ́ bọra jẹun, abẹ́ ń ṣi èrè. Èmi tí mo pa pọ́npọ́n lọ́wọ́ kú, àbórí burú ni. Tókunbọ̀, òun fojú àná wò mí o, òun fojú àná wò kú mi. Ẹbọra ó máa bọ́ ìyá ẹ láṣọ ẹ. So bó ṣe gbé fọ́tò yìí síta ń sìn, you expect me to be ní Tókunbọ̀ blog fọ́tò mi mi blog Tókunbọ̀ mọ́ mi wá sórí fẹ́, ó máa ṣòfò dànù. Ó blog ta ni? Ọmọ pé òbu ọmọ ẹ wà lọ́wọ́ mi, Tina, nígbà tó lọ dó Frambalẹ̀, àbó ń ṣi èrè. Tókunbọ̀, tí bá gbé òbò Tina bọ́ta sórí gbogbo òṣì tó ń ṣe yìí, ó máa go down the rain ni, torí ọmọ agbóògùn jẹ. Mo fi Elédùmarè búra, Tókunbọ̀, tí bá gbé òbò Tina bọ́ta níbi tọ́mọ ẹ tí ṣóun wáì ni. Tókunbọ̀ yà wèrè gan o. Mo ń jáde fún ẹ, ọmọ kan tó wà lọ́wọ́ mi ni. Ẹ gbà mí lọ́wọ́ Tókunbọ̀ kẹ. Ọmọ ẹ Tina ó lọ dókó London, ọlọ́ọ̀ni òní kò fi òbò Tina nílé sọ bíléèdì, ọlọ́ọ̀ni òní ó fi òbò pa brọ́dà mi Frambalẹ̀. Ọlọ́run ló ní Tina ò fi òbò pa brọ́dà mi, ló máa ń sunkún kí Frambalẹ̀ fẹ́ hùn kó fẹ́ hùn. Bó ṣe ń gba owó lọ́wọ́ Frambalẹ̀, ó rí ta jẹjẹ, Frambalẹ̀ ló ń bú ẹ ń gbà yẹn. Tòkunbọ̀ ní Frambalẹ̀ ń bọ́ ọmọ ẹ àtàwọn ọmọ òṣì tó gbé wá tó fẹ́ fífẹ́ Frambalẹ̀. Ọlọ́run ló yẹ ẹ̀gbọ́n lẹ́gbọ̀n. Mo ní ẹ̀gbọ́n jápa, mo ní à ìyàwó burúkú ṣe é fẹ́ o, àná wèrè ní òṣè ní kó má lọ́jọ́ tẹ fẹ́ ṣèyàwó ẹ̀dẹ̀mọ̀ pàlájì ní dádì yín, kí Tòkunbọ̀ má lọ dé yín mọ́ bàbá yín lẹ́pọ̀n, torí ẹ̀pọ̀n ló máa ń gé jẹ. Eléri ibú ni, oníwárápá ni, ó máa ń sọ̀wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wèrè ó san kò san, ó san kò san ni wèrè tó máa ń sọ Tòkunbọ̀ wò, ó máa ń sọ̀wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ẹ jẹ́ bá a ṣí ẹ̀ ṣó yìí, ẹ má yẹ kó dry rárá. Tòkunbọ̀ wá gbé fọ́tò síta, ìwà àtàwọn wèrè ẹjọ́ ń ṣí ẹ̀ka ìkiri. Ẹ máa ṣe ẹ̀ máa ta. Ṣé kí n fún ẹ láwọn ibi tí mo ti ṣe medical check up? Ó máa wà lọ́wọ́ mi. Ibi tí mo ti ṣe medical check up tí mo wà lórí bẹ́ẹ̀dì tó máa ṣe, máa send ẹ̀ sí ẹ. Eléri ibú, èmi ń lọ fún medical check up, ìwọ máa post fọ́tò, ó máa post, ó máa táyà sórí, máa ṣí group òbu ọmọ ẹ á jù síbẹ̀. Mi wàá lè sọ fake profile tó máa wá ju òbu ọmọ ẹ síta, òbó tí nà ẹ, kí òbó tí nà ẹ wá sin. Now Esabod ṣe show lánàá, lára èmi owó show ẹ, ṣùgbọ́n ó yẹ kẹ́ ti mọ̀ pé orí ìyá yẹn mo ti crush ẹ̀. Kò sí nǹkan kan lórí Esabod, korofo ni, korofo lórí Tòkunbọ̀. Ẹni títí Tòkunbọ̀ bá sọ ọ̀rọ̀ takurapa bá sọ ni o, oníwárápá ni Tòkunbọ̀ o. Ẹ mọ̀ pé kò pè. Mo wo ṣú ẹ̀ lọ́dọ̀ brother, kí lórúkọ bàbá mi, bọ̀dà tó wà láìláńdì, IJKFMB, àbí orúkọ wo ló ń jẹ́ náà? Kí lórúkọ ẹ̀gbọ́n yẹn? IJKFMB, bọ̀dà láti tó ṣá pranpran. Mo wá gbọ́ díẹ̀díẹ̀, mi ò gbọ́ tán bọ́, màá tún padà tún gbọ́, màá wá fún Tòkunbọ̀ lésì. Láti bẹ̀rẹ̀ ibi tí mo ti join bọ̀dà láti, mo rí níbi tí Tòkunbọ̀ ti ń ṣírànràn.
Tí Tòkunbọ̀ ti ń sanwó, ara Tòkunbọ̀ ò gbalẹ̀. Orí Tòkunbọ̀ ń ṣọfà ayé lánàá ẹ̀ nínú Sunday ṣàtọ́ ló ṣe. Nínú voice ẹ̀ tí mò ń gbọ́, ó ní lórúkọ Jésù, Olúwa, ẹ yọ monetization lọ kára wọn lè balẹ̀. Tókunbọ̀, lórí iṣẹ́ mélòó mo ṣe, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sinmi kọ́lọ̀ bẹ́ẹ̀ máa yọ monetization. Ìwọ ló wà desperate fún monetization. Ìwọ Tókunbọ̀, ìwọ ló wà desperate fún monetization, and before kí monetization tó dé ló ti desperate gan. Ó láyọ̀, ó dẹ̀ make sure pé ó promise pé anybody on social media ò ní láyọ̀. Tókunbọ̀, ìdùnnú ìṣẹ́jú kan kò sí nínú ayé ẹ. Lórí gbogbo nǹkan tó tara ẹ jáde, kò sí ìdùnnú kan. Lórí nǹkan ìní ẹ, kò sí ìdùnnú kan. Lórí ayé ẹ, kò sí nǹkan tí wọ́n fẹ́ fọpẹ́ fún fọlọ́run. Ayé ẹ, kò sẹ́ńtà ayé ẹ wù lóṣooṣù. Sórí àwọn ewúrẹ́ tó ń kó kiri, wọ́n wú ẹ ní ìran wèrè lódùn wò, kò ṣe bí lọ́mọ. Wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ. Ló ṣe máa ń rí pé kò sí gbogbo nǹkan tó bá ṣe ó bá wọn lára mu, torí tẹ ọ bá ń wòran wèrè lójú títì, gbogbo nǹkan tí wèrè yẹn bá ṣe rẹ́gí ni, ṣùgbọ́n wọ́n máa dúró, wọ́n máa wo Tòkunbọ̀. So ìran wèrè ní Tòkunbọ̀. Ló ṣe rí gbogbo àwọn fans ẹ, àwọn followers ẹ, àti tó sọ pé òun ló yà sí ẹ, kò sí tó fẹ́ bá ẹ dáná, kò sí tó wù ú kó pé Tòkunbọ̀, mo fẹ́ jẹ́ kó jẹ́ àná mi. Wọ́n wù ẹ́ pé wèrè ní ẹ́, wèrè tó ń sínwín, wèrè tó búgí jẹ́, wèrè tó jẹ́ pé wọ́n máa wo ìran ẹ títí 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 tó máa fi kú ni. Kò dẹ̀ sí nǹkan tó wá ń dùn mí ni pé kò sí kankan nínú followers ẹ tó sọ pé òun ní àgbo wèrè. Pẹ̀lú bí Tòkunbọ̀ ṣe tàgbo tó, kò rí oògùn àgbo wèrè láti wòra ẹ̀sán. Òótọ́ dẹ̀ ni, ìjọ tí wèrè bá mọ̀ pé òun ya wèrè, ìjọ yẹn lára ẹ̀ máa yá. Níjọ́ tí wèrè tó bá mọ̀ pé ah, wèrè lòun o, ìjọ yẹn ló ti rí ìwòsàn àti ìgbàlà. Ká máa bá ṣò lọ. Tòkunbọ̀ wá bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kọ́lọ́run, ó wá ń gbàdúrà kọ́lọ́run mú monetization lọ ẹ, torí àwọn èèyàn fi ń ṣe bí, àwọn èèyàn fi ń ṣe kinní, àwọn èèyàn fi ń ṣe aburú, àwọn èèyàn fi ń ṣe ogun, wọ́n fi ń gbógun tira wọn. Lẹ́nu ẹ̀, Tòkunbọ̀, kóró gbá lẹ́nu ẹ̀. Tókunbọ̀, kóró gbá lẹ́nu ẹ̀ pẹ̀lú kan tó sọ yẹn. Ṣé òun ṣeré ni àbó ń ṣe èrè? Àwọn wọn ló fi monetization gbógun tira wọn? Ṣebí olórí burúkú akú má mojú díẹ̀, atókù má kú, àmọ́ ọ̀nà ọ̀run má lọ ẹ, tó jẹ́ pé gbogbo ètò ẹ̀kọ́ fi rọ́jò ọ̀la, gbogbo ẹ̀ ti fọmọ ẹ̀ lágbárí. Ṣebí wọn ló dógun sílẹ̀? Ìwọ ló bẹ̀rẹ̀ sí ní ta ọfà lórí social media yìí. Ó dá orí burúkú ogun sí Dublin yẹn tó lóò mú ìyàwó ilé alágbèrè. Ìwọ tó yẹ pé ìjọ kan wà, ó fìjọ kan jókòó lé ọkọ. Ó bẹ̀rẹ̀ orí burúkú láti Dublin kí Facebook tó wà. Ó lóò mú ìyàwó ilé alágbèrè. Ayé mọ́ru. Ìwọ tó yẹ pé gbogbo ayé ẹ̀ ló fi mọ́ru, gbogbo àìsàn tó ṣe ló fi ń ṣàwọn èèyàn ní Dublin. Tó bá jẹ́ pé ara àwọn ará Dublin yẹn ò yá, ẹ má bínú. Nígbà tí Tòkunbọ̀ ti bẹ̀rẹ̀ yẹn, Yorùbá máa ń sọ pé àti kékeré ló ti ń pẹ̀ka ìrókò, torí tó bá ti dàgbà, ó máa máa gbẹbọ. Ẹ̀yin ará Dublin, kó tó di pé Tòkunbọ̀ gbé wèrè, ó gbé wọ Facebook, kí ló dé tẹ̀yìn ò lè Tòkunbọ̀ lókò pa? Kí ló dé tẹ̀ ẹ̀ sọ Tòkunbọ̀ di igi ohun gbàgbé? Ẹ́ ẹ̀yin wá jẹ́ kí Tòkunbọ̀ sínwín, kó sínwín fẹ̀yìn ará Dublin. Ẹ̀ wò ó ràn, ẹ̀ worship ẹ̀. Ẹ jẹ́ kó wá sínwín wọn sórí social media, kó wá sínwín all over the world. Tòkunbọ̀, ó fẹ́ ṣòfò ni. Ó ní àwọn èèyàn fi wọn kí monetization tó dé, Tòkunbọ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní gbẹ̀ fún ọ̀kà. Olórí burúkú nìyẹn tó wáyé wá ṣe rere, tó ó sọ́ra ìdí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun wípé wọ́n ń dé ogun fúráká sílẹ̀. Olórí burúkú ènìyàn onílàpàlàpà lóbò, làpàlàpà mú ẹ lórí, ó tún mú ẹ lóbò, òbò ẹ bàjẹ́. Olórí burúkú, aṣòṣì mámù, olórí burúkú, àbúrò olòṣì. Tòkunbọ̀ wà ló bèrè tó bẹ̀. Làpálàpá ó mú ẹ lórí, ó tún mú ẹ lóbò, torí làpálàpá tó dẹ̀ mú ẹ lórí ní Dublin, àwọn ará Dublin ò mọ̀ pé làpá tó mú ẹ lórí, òun ló fa ìdun tó fi jẹ́ lọ́pọlọ. Ìdun ti jẹ́ gbogbo ọpọlọ ẹ lọ. Òun ló ṣe bẹ̀rẹ̀ sí ní gángangan tó bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè. Ó dẹ̀ ṣe wèrè yẹn, ó ṣí Facebook. Tókunbọ̀, ó ṣe wèrè yẹn tán, ó ṣí Facebook, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ilé ayé mọ́ru, ayé ẹ̀ mọ́ru. Kí ló tó gbọ̀nà ọ̀run lọ ń gbà yẹn, Tókunbọ̀? Ayé mọ́ru, olórí burúkú ẹ̀, olòṣì.
Ó lọ ṣe òun sniper kó gbọ̀nà ọ̀run lọ nígbà táyé mòrú mọ́ ẹ, ayé mòrú mọ́ ẹ títí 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 tí ọmọ ẹ àkọ́bí ọkọ kú mọ́ lórí òrìpá ayé sì mòrú, ayé mòrú mọ́ ẹ títí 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 tí lẹ́kọ̀ọ́ ìyẹn rìn wọ́n gbó, ayé náà mòrú o. Lẹ́kọ̀ọ́ ó rìn wọ́n gbó, ó fọwọ́ járí wọjà ni ọwọ́ labalábá fi ń járí. Lẹ́kọ̀ọ́ ń ya wèrè láti Ireland. Tókùbọ̀, ìwọ wá di ọmọ nígbà téèyàn bá di pásù, ó jù sínú pléènì, ó ní kó máa lọ bá bàbá ẹ̀, kí bàbá ẹ̀ ló máa wo wèrè. Tókùbọ̀, ìwọ wọ ọmọ tì eléyìí ibú olòṣì. Àsìkò tó yẹ kó fi máa wọ ọmọ lẹ́kọ̀ọ́ yẹn, òbò òṣì, òbò òfò, gbogbo kọ́ ló ń dókiri bó ṣe ń dóko ẹṣin, ló ń dóko olóńgbò, ló ń dóko ajá, ló ń dóko ọ̀bọ, ló ń dóko gòrílà. Tókùbọ̀, àsìkò tó yẹ kí wọ́n máa wọlé kan, ìwọ wá bẹ̀rẹ̀ sí ní ṣe òbú ẹ, òun sọ́ni sọfẹ́níà, òun sọfẹ́níà káàkiri gbogbo Dublin. Lẹ́kọ̀ọ́ wá lọ ṣe kíni, ọfà tó ta ọlọ́run ló máa yọ ọmọ tó tọfà fún ní Dublin yẹn. Ọfà yẹn ló wá ba ọmọ ẹ lórí. Lẹ́kọ̀ọ́ wá sínwín mọ́ ẹ lọ́wọ́, òwò láwòye tó wá jẹ́ pé ikú ni Ọlọ́run fi bó lẹ́kọ̀ọ́ mọ́ ẹ láṣìírí ní Dublin kò bá dà. Lẹ́kọ̀ọ́ sínwín ni, ẹ̀sìn ayérayé ni lẹ́kọ̀ọ́ ṣe. Ìwọ wá mú ọmọ, ó wá dín pàǹpàdì débi pé wèrè tọmọ ẹ yà ọ̀sìnwín tó sínwín, agbára Island ò ká láti wòsàn. Ó rí pé ògidì wèrè, international wèrè, original wèrè, international wèrè lọmọ ẹ yìí. Àwọn èèyàn máa ní àwọn ò fẹ́ jáyé local, àwọn fẹ́ jáyé international. Ògidì wèrè, international wèrè ní Elédùmarè fi jíǹkì ọmọ ẹ láti bí àtàrí pé òun robi sáwọn ọmọ ọlọ́mọ. Ayé sì mòrù náà ni, ayé tó mòrù náà ló sì mòrù o. Tó bá rántí pé gbogbo ayé ló ń ṣayé mòrù. Nígbà tó wá bọ́ńdù ọmọ ẹ láì ṣe pé èèyàn fẹ́ package chicken and chips, eléri ibú, ó fọmọ ṣe give, ó fọmọ ṣe delivery sí Nàìjíríà. Ọmọ wèrè lẹ́kọ̀ọ́ bá kúkú dé Nàìjíríà, ló bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ járí igbó là ń fẹ́ wé.